Má wò mí rorò, má wò mí rorò, má wò mí rorò, ìjọba jí góòlù o. Má wò mí rorò, bí mẹ́bí máa tó kákùtà o. Má wò mí rorò, bí mẹ́jọ máa jíjù lọ́jà o. Ee. Ọ̀pọ̀ bá rí wa lóde, wọ́n rí wa, wọn wò wá tẹ́ńbẹ́lú. Bẹ́ẹ̀ lásán làjànà kú bójú iṣẹ́ wọ̀pọ̀ ṣọ̀pọ̀ kúkú tọrọ jẹ. Àgùdà ò jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì o, iṣẹ́ ọwọ́ wa làwa ń jẹ. Gúnugún kan ń gbàkúrú lásán bá ń sá, kíní kan ò máa ní ṣe. Èèyàn tó bá tijú fún wa là á tijú fún, mi ò tijú fẹ́nìkan kan mọ́. Ọ̀pọ̀ òyìnbó fi jíjù jẹ́ wà òkúrò inú ẹ̀
Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngán, Gbọ̀ngán Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngán, Gbọ̀ngán Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Kà á sí wa létí. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì ni. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́ Maryland time. American time. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ ní Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 3 alẹ́ nìyẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola rédíò TV níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ látọ́kùn ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Ẹ máa tún kú ìrọ̀lẹ́ o, ẹ tún káàbọ̀ sórí ètò àyọkà. Ọpẹ́ pàtàkì ni fún Ọlọ́run ọba, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ọ̀kan ṣoṣo ṣoṣo, àjànàkú tí mi gbó kìjikìji. Ọlọ́run tó mú wa lọ láti ìjẹjọ lórí ètò àyọkà, tó tún mú wa padà wá sí orí ètò àyọkà nírọ̀lẹ́ òní. Ọlọ́run, ògo ni forúkọ yín o. Ẹ mo máa ń sọ pé ọ̀pọ̀ òjò ló máa ti rọ̀ tílẹ̀ ti fi mú lẹ́nu ìjẹ́jọ́ yìí. Ẹ̀wẹ̀, ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mú, ṣùgbọ́n ògo ni fún Ọlọ́run, ọba tó dá yín sí, ọba tó pa yín mọ́, ọba tó pa mí mọ́, ọba tó mú ká lọ láyọ̀, ká tún padà bọ̀ láyọ̀ nírọ̀lẹ́ òní. Ọlọ́run, ògo ni forúkọ yín o. Ẹ mo kí gbogbo yín káàbọ̀ sórí ètò àyọkà. Ẹ ṣe bí ọmọ yín náà ni, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọláìdé ọ̀rọ̀ pọ̀ lèmi ń jẹ́, ọmọ bíbí ìlú Gbọ̀ngàn, ọmọ ọmọ wọn nìbàdàn nílé Olúyọ̀lé. Mi á ní èmi nìyẹ̀rú ọ̀kẹ́ ọlọ́fà mọ́jọ Ọlálọ́mí, ọmọ abáṣujú orúkọ ìjà kan ìjà kan tí wọ́n ń jà lọ́fà lọ́jọ́ ọjọ́ sí. Ó ṣojú ebè, ó ṣojú poro nínú oko, bá ṣojú olóko ní olóko bá làwọn. Èmi ni ọmọ bí òun òjẹ̀ǹbọ̀ ẹni ṣùjẹ, ọmọ ògbúrò oko ságàjọ, ọmọ ògbúrò àkàṣọ ẹ̀kọ́ bẹ́ sílẹ̀.
Ẹ ọmọ mọ́kọ́mọ́kọ́ mọ́kọ́ tá ń nà ókè. Ẹ wo, ẹ jẹ́ ká fi mọ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká fi mọ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká bọ́ sórí ètò níràgbájì gan àti nírẹ̀gẹ̀dẹ̀ fín. Èmi àná ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan. Ẹ jẹ́ ká tún jọ gbádùn ètò àyọkà fún tìrọ̀lẹ́ òní. Ṣẹ́gbàgbé ìwé tá à ń kà lọ, Ojú Ẹni Máa Là? Ẹ̀yin àgbà náà lẹ sọ pé ojú ẹni máa là á rí yọnu. Mo sọ pé idán méjì méjì la máa máa kà ní ọjọ́ ọjọ́ kẹjọ kẹjọ. Ní ìjẹjọ a ti ka idán kẹrin tán, a ka idán kẹrin. Àkọlé idán kẹrin dẹ̀ ni Ẹni Máa Ga. Ẹ̀yin náà ní ẹsẹ̀ rẹ̀ àti rín bó ṣe rí gangẹ́lẹ́ lẹ ṣe sọ yẹn, ẹni máa ga ẹsẹ̀ rẹ̀ àti rín. Ṣé ẹ gbàgbé gbogbo nǹkan tí ojú rí ti ń rí? Mo sọ fún yín níjẹjọ pé orúkọ rẹ̀ gan-an ó ń jà ẹ. Orúkọ ọmọ mànìjánu ọmọ o, orúkọ ojú rí, ojú rẹ̀ máa rí nǹkan tó. Ibi tá a ti dánu dúró níjẹjọ níbi tí ó ti ní jàǹbá, tó ní jàǹbá lórí ọ̀kadà tó wà nílé ìwòsàn, táwọn ọ̀rẹ́ rẹ̀ pinnu pé káwọn lọ wò nílé ìwòsàn. Ilé ìwòsàn ni wọ́n ti lọ bá, ibẹ̀ ládàánu dúró sí níjẹjọ. Ẹ ká má bàa gbára wa níyànjú, bóyá ṣẹ̀ṣẹ̀ ń jọyìn wa, ìwé Ojúrí ìyẹlẹ̀kẹta tá a máa kà ní léyìí tó ṣe wípé chapter 5 ládé lẹ́ni, eléyìí tí àwọn tí wọ́n sọ pé idán karùn-ún tàbí orí karùn-ún. A ti ka four chapters sẹ́yìn. Kẹ́ wá lè bá a gbádùn ẹ̀ dáadáa, èmi ò bá ròyìn pé ẹ lọ sórí YouTube, ẹ̀yẹn ẹ ṣáà lọ search for Ọláìdé Ọ̀rọ̀pọ̀ Ọ̀nàyọkà. Ṣẹ́ni tó bá ṣe pé lẹ́yìn tí mo ti kà láti 2018 lẹ́fẹ́ gedegbe lẹ́ máa rí níbẹ̀. Àgàgà kó wá ṣe pé ìwé Ojú Ẹni Máa Là yìí, gbogbo ẹ̀ ló kún bẹ́ẹ̀. Ẹ rí nǹkan kan ni mo fẹ́ kẹ́ máa ṣe fún mi, ẹ̀yin ṣáà máa bá mi like, ẹ comment, ẹ subscribe. Tẹ́ ẹ bá ti ń ṣe gbogbo yẹn, ẹ wò ó, ọ̀rẹ́ Ọláìdé Ọ̀rọ̀pọ̀ ní yín ní tòótọ́. Ẹ ṣe. Ẹ mo sọ wípé idán karùn-ún ó la máa kà lénìí láì fi àsìkò wa ṣòfò rárá, torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó tún kù tá a fẹ́ ṣe. Idán karùn-ún sọ wípé ikú tí yóò pani tó bá ṣí ni ní fìlà. Ikú tí yóò pani tó bá ṣí ni ní fìlà. Ní ilé ẹ̀kọ́ gíga fásitì kan ní ìlú Èkó, àwọn akẹ́kọ̀ọ́ ìpele tí ó kẹ́yìn sí àṣekágbá ní ẹ̀ka ìmọ̀ nípa ẹ̀rọ, wọ́n ṣẹ̀ṣẹ̀ parí ìdánilẹ́kọ̀ọ́ tán ni. Wọ́n wá jókòó lábẹ́ igi àràbà kan lẹ́gbẹ̀ẹ́ gbọ̀ngàn ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún. Wọ́n ń bá ẹgbẹ́ wọn kan tí ó fi orí àti apá ṣèṣe tí wọ́n wé láṣọ kẹ́dùn. Wọ́n tún bá a dúpẹ́ tí orí kò yọ lọ́wọ́ àwọn ẹni ibi tí wọ́n fẹ́ gba ẹ̀mí rẹ̀. Káyọ̀dé mí kanlẹ̀ bí ó ṣe jókòó lórí àga, ó ní, Káyọ̀dé yìí jókòó ní orí àga oníkankéré tí ó wà lábẹ́ igi àràbà kan. Ó ní, "Ha, ó ga o, mo mọ̀ dájú pé a ó ja àjàbọ̀ lọ́wọ́ Kọfẹ́sọ̀ Jàre lọ́jọ́ kan. Bàbá Kòfẹ́sọ̀ Jàre yìí, ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tí a ó jàjàbọ̀ lọ́wọ́ ẹ̀." Bí ó ṣe ń gbé ìdánilẹ́kọ̀ọ́ rẹ̀ kalẹ̀, èyí ò dáa tó rárá. Ó jọ pé ọkùnrin ọ̀hún ò mọ̀ wípé àwa ṣẹ̀ṣẹ̀ ń gòkè bọ̀ ni, a kì í ṣe kòfẹ́sọ̀ rárá. Bájọ wà ní Kòfẹ́sọ̀ Jàre ti gbàgbé pé òun ti wà ní irú ipò akẹ́kọ̀ọ́ tí a wà yìí rí kí ó tó di kòfẹ́sọ̀. Àwọn olùdánilẹ́kọ̀ọ́ rẹ̀ nígbà náà kò lè ṣe bí ó ṣe ń kọ́ wa yìí nígbà náà. Kọ́ládé ní orí tí wọ́n fi ṣèwé máa ń kúrò lọ́rùn àwọn kòfẹ́sọ̀ burúkú bíi Jàre yẹn ni. Wọ́n ti gbàgbé pé arúgbó wọn ti ṣoge rí, apáàdì ti ṣe ìkòkò rí. Wọ́n wá máa ṣe bí ẹni pé àwọn ni wọ́n kọ́ gba oyè kòfẹ́sọ̀ láyé. Ẹ ò rí bí ó ṣe máa ń rìn bí ẹni pé òun ni ó ní ayé lọ́wọ́.
Ó dìde, ó ń rìn tìfáàrí tìfáàrí tìfáàrí, á wá ṣe apá gàǹgà bíi ti alápàǹdẹ̀dẹ̀. Àwọn yòókù rẹ̀ bú sẹ́rìn. Pẹ̀lú mi ni mo mọ̀wé òde iwájú kòfẹ́sọ̀ bó o kọ gbogbo tí ó wà nínú àpilẹ̀kọ ìwé tí a rà lọ́wọ́ rẹ̀ fún ìyẹn kò ní kó fún ọ ní máàkì tí ó wuyì. Ìyẹn kò tiẹ̀ tó bí ó ṣe kórìíra obìnrin bí ẹni pé obìnrin kọ́ ló bí i. Jọkẹ́ ló sọ yẹn. Fọlámi ní n ò dá lẹ́bi, ọ̀pọ̀ àwọn ọmọbìnrin inú ọgbà yìí ni wọ́n ń fi ìdí wọn gba máàkì, ṣùgbọ́n o bá a lo oògùn wá sí iwájú kòfẹ́sọ̀ jàre, oògùn rẹ yóò bàjẹ́, ò bá sì ṣí gbogbo oúnjẹ ọmọ tí ó wà láyà rẹ̀ hàn kòfẹ́sọ̀ jàre. Kò gbé ọ̀pá ìyè tí ó wà lẹ́bàá itan rẹ̀ dìde fún ìṣẹ́jú kan. Fúnmi ní n ò tiẹ̀ mọ̀ bóyá ó láya nílé. Jọkẹ́ ní irú wọn kì í láya nílé, ta ni máa fẹ́ ahun láyé? Irú wọn kì í bá obìnrin fi owó ṣeré. Ojúrí ní owó sì ni ẹ̀yin obìnrin mọ̀. Ó rúnra díẹ̀, ó gbé ọwọ́ rẹ̀ tí wọ́n wé aṣọ funfun ti ilé ìwòsàn mọ́ gẹ́ngẹ́. Ikú obìnrin ni mò ń kú lọ báyìí o. Káyọ̀dé ní olóòótọ́ kì í kú sí ipò ìkà, ikú kankan kò ní pa yín báyìí, ẹ ṣáà kú yíyọ nínú ewu. Fọlákẹ́ ò ṣe èyí dáa tó. Fọlákẹ́ ò ro ti òjò tí ó ti ń pa igún ẹ̀yìn méjèèjì bọ̀ láti ilé ẹ̀kọ́ girama. Ẹ sì tún fi gbogbo nǹkan tẹ́ ẹ lọ́rùn. Owó wo ni àwọn ìjakùmọ̀ inú ọgbà ní tí ẹ ò tí ì fi bá a lò, tí ẹ sì tún fi ń bá a lò di òní, tí ó fi tàn yín sọ́wọ́ àwọn ọmọ pápá ńlági ọmọ ẹgbẹ́ òkùnkùn? Fúnmi kọjú sí Ojúrí, ó pè ní orúkọ ìnagijẹ rẹ̀. Ọ̀mọ̀wé àgbà, ọ̀mọ̀wé àgbà, ẹ rò wípé Fọlákẹ́ ló gbìmọ̀ pọ̀ pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tí wọ́n sì tún ṣe yín léṣe tó báyìí? Ojúrí ni ohun tí àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tí wọ́n wá gbé mi nílé lọ sí àjà ilẹ̀ lọ fi ìyà jẹ mí tí wọ́n fẹ́rẹ̀ rán mi lọ sọ́run wí nìyẹn. Jọkẹ́ ní bí àwọn obìnrin ṣe burú tó, bí a bá fẹ́ kọ ọkùnrin sílẹ̀, a ò kì í fi ìyà jẹ ẹ̀ tàbí rán alunipa sí i. Iṣẹ́ ọwọ́ ẹni tí Fọlákẹ́ ń fẹ́ lọ́wọ́lọ́wọ́ tàbí ó ń gbèrò láti fẹ́ Fọlákẹ́ tí ó rí i pé ìdíwọ́ ni ẹ ó jẹ́ fún òun láti rí Fọlákẹ́ fẹ́, nítorí pé gbogbo ọmọ inú ọgbà yìí ló ti mọ̀ yín sí tọkọtaya. Bájọwà ní bí ọ̀rọ̀ ṣe jẹ́ ni ó sọ yẹn, kò lè jẹ́ Fọlákẹ́ ni yóò rán alunipa sí ẹ̀gbọ́n ọ̀jọ̀gbọ́n àgbà ládùúrú gbogbo nǹkan tí ẹ̀gbọ́n yìí ṣe fún un tí àwa fi ojú rí. Ọkọ ìkọ̀kọ̀ tí ó fẹ́ fẹ́ ẹ tàbí tí Fọlákẹ́ mọ̀ pé ó ń da òun láàmú ni ó ṣiṣẹ́ yẹn tí ó ní kí wọ́n dárúkọ Fọlákẹ́. Jọkẹ́ ní pẹ̀lú bí ó ṣe dárúkọ Fọlákẹ́ yẹn, kò lè rí Fọlákẹ́ fẹ́ bí ọkùnrin ọ̀hún ò bá ṣọ́ra rẹ̀. Fọlákẹ́ ni yóò pa á. Àwa obìnrin ní ète lọ́wọ́. Ọwọ́ àwa obìnrin ní okùn ẹ̀mí ẹ̀yin ọkùnrin wà. Ojúrí ni àti pé òun ló rán wọn o, bí òun sì kọ́. Ìpínyà ti dé bá ìfẹ́ wa pẹ̀lú gbogbo ohun tí àwọn ẹni bí ọ̀hún sọ nípa Fọlákẹ́ pẹ̀lú àwòrán tí wọ́n fi hàn mí ni ó lè jẹ́ ìyẹn ni kò lè jẹ́ ń fẹ́ Fọlákẹ́ mọ́. Ìhùwàsí rẹ̀ sí mi lẹ́nu oṣù mélòó kan sẹ́yìn fi ìdí àwọn ohun tí àwọn oníkúpani náà fi hàn mí múlẹ̀. Ikú tí yóò pani tí ó bá ṣí ni ní fìlà lórí ẹni ká máa dúpẹ́. N ò kú tí ìkọnu ìfẹ́ sí i pé mo fẹ́ fẹ́ akànjọ́ ń gbé ni. Káyọ̀dé yanu. Ha! Láti iye ọdún yìí wá, ẹ ò bá sọ̀rọ̀ ìfẹ́, òun ló mú un Fẹ́ bá ọkùnrin mìíràn lọ nìyẹn. Ojú rí mi rí. Ìsúnmọ́ni là mọ̀ ṣe ẹni. Àìsúnmọ́ Fọlákẹ́ lẹ ṣe rò pé obìnrin tó dáa tán ni. Láti ilé ẹ̀kọ́ gíga girama àgbà ni mo ti mọ̀ dájú wípé èmi kò ní Fọlákẹ́ fẹ́. N ò rí ìhòòhò Fọlákẹ́ rí nígbà náà. Bẹ́ẹ̀ ó ń gbé e fún mi, bẹ́ẹ̀ ó ń gbé e fún ẹlòmíràn tí ó jẹ́ ẹgbẹ́ wa tí n ò ní dárúkọ, tí ó sì sún mọ́ mi bí iṣan ọrùn. Ní ilé ẹ̀kọ́ yunifásítì yìí ẹ̀wẹ̀, mo lè ka iye ìgbà tí mo bá lò pọ̀, bẹ́ẹ̀ sì ni ó ń gbé fún àwọn díẹ̀ ní ìta tí ó sì ń yọ oyún bí ẹyẹ. N ò kàn fẹ́ lè dànù ní gbangba tẹ́lẹ̀. Òun gan ti wálé ara rẹ̀ fúnra rẹ̀ báyìí pẹ̀lú ohun tí ó ṣẹlẹ̀ yìí. Kọ́ládé ní, "Ah, inú má jìn o, pẹ̀lú bí ẹ ṣe fi inú tán ọmọbìnrin náà tó. Ó sì ń fi ọ̀bẹ ẹ̀yìn jẹ yín níṣu. Obìnrin máa le o, obìnrin ayé lobìnrin." Ó kọjú sí àwọn obìnrin méjì tó wà lágbo wọn. Ẹ̀yin ìyá, kí lẹ rí sọ sí iṣẹ́ ibi tí wọ́n ní irọ́ yín ṣe yìí? Ṣé ó dáa bẹ́ẹ̀? Jọkẹ́ ní, ẹrú kan ní múni bú igba ẹrú. N kò lè ní irú ẹ̀gbọ́n ọ̀jọ̀gbọ́n àgbà yìí ní ọ̀rẹ́kùnrin kí n tún máa ṣe kúbẹ́kúbẹ́ tẹ̀lé ọkùnrin mìíràn kiri. Kí ni ọkùnrin ọ̀hún fẹ́ ní tí ẹ̀gbọ́n àgbà ò ní lọ́wọ́? Lóòótọ́, akẹ́kọ̀ọ́ ni ẹ̀gbọ́n. Ó ní ohun tó fi ń ṣe ẹsẹ̀ rìn, ó ní owó lọ́wọ́, ó ní òwò tó ń ṣe tí ó ń mú owó wọlé fún un. Ó dá a lọ́mọkùnrin, ó ṣìgbọ̀nlẹ̀, mo sì mọ̀ wípé bí ọ̀pá ajé ìhà ìtàn wọn yóò ṣe ṣìgbọ̀nlẹ̀ nìyẹn. Gbogbo wọn bú sẹ́rìn-ín. Bájọwà ní ó máa fi ọgbọ́n kọ lẹ́tà ìfẹ́ sí ẹ̀gbọ́n, ó máa ń fi ọgbọ́n kọ lẹ́tà ìfẹ́ sí ẹ̀gbọ́n àgbà nìyẹn Jọkẹ́. Jọkẹ́ ní, n ò sì sílẹ̀ o, abẹ́rẹ́ mi ti lókùn nídìí. Mo kàn ń sọ fún ẹ̀gbọ́n àgbà wípé kí wọ́n má ro ti alákọ̀ọ́rí obìnrin Fọlákẹ́ akẹ́rẹ̀bánijù, kí wọ́n tún ìfẹ́ wọn gbọ̀n lákọ̀tún. Obìnrin olóríire tí yóò jẹ́ báńtálẹ́ ń bọ̀ láìpẹ́. Gbogbo ohun tí obìnrin ń wá lára ọkùnrin ló pé sí wọn lára. Bí wọn ò rí nínú ọgbà nítorí pé wọ́n á ti ní ọkàn iyèméjì sí àwọn obìnrin inú ọgbà yìí. Kí wọ́n dúró di ìgbà tí àwọn bá lọ sìnrú ìlú, èyí tí ó dáa ni Ọlọ́run yóò ṣe. Kódà èyí tí kò tí ì mọ ọkùnrin gan ni Ọlọ́run yóò taari rẹ̀ sí sàkání wọn. Fúnmi ní, àwọn wòlíì ló ń sọ̀rọ̀ o, ẹ ṣe àmì sí i. Ojú rí rẹ́rìn músẹ́, ó ní, àmì ẹ ṣeun ìyàwó wòlíì. Bájọwà ní, ó ti rí bẹ́ẹ̀, a ó mọ irú áńgẹ́lì. Bájọwà ní ó ti rí bẹ́ẹ̀ nítorí pé a ò mọ irú áńgẹ́lì tí ó ń kọjá. Káyọ̀dé ní, àwọn ní ìyá wa, àṣẹ wà lẹ́nu wọn. Kọ́ládé kọjú sí Ojúrí, ó ní, ẹ̀gbọ́n, Ọlọ́run ò ní fi ìyà jẹ yín. Ìrírí ayé tí ẹni tún lè kàn sí nìyẹn o. Bí ìyàwó bá kọ ni, ìyàwó láàfẹ́. Àwọn Yorùbá ló tún pa lówe wípé bí ẹṣin bá da ni, à ń tún gùn ni. Ìyàn wíwá obìnrin tí yóò ṣe aya fún yín kalẹ̀ àti tí yóò ṣe ìyá àwọn ọmọ yín dalẹ́ gbọ̀ngbọ̀n di àtúngún nìyẹn. Mo sì mọ̀ pé dídùn ni ọsàn yóò so lọ́tẹ̀ yìí, kò ní so kíkan. Ojú rí rẹ́rìn músẹ́, ó ní, àmì o, ẹ̀yin ọ̀rẹ́ mi tí yín náà yóò dáa o. Gbogbo wọn ní àmín. Wọ́n ṣe àkíyèsí pé àwọn akẹ́kọ̀ọ́ ẹgbẹ́ wọn ń rọ́ wọ gbọ̀ngàn ìkẹ́kọ̀ọ́. Àwọn náà darapọ̀ mọ́ wọn fún ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n tẹ̀sẹ̀ dúró dè. Ká tó máa bọ́ sí orí kẹfà, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n ní fún wa láti ilé agbára. Ẹ ṣe ẹ kú ìkàlẹ̀.
Àgùdà ò jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì o, iṣẹ́ ọwọ́ wa làwa jẹ. Kúnnú Kan ń gbàkúrú lásán bá ń sá, kíní kan ò máa ní ṣe.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bíríwìyà o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Balonta rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Ẹ tún káàbọ̀ sórí ètò àyọkà. Dayọ̀ Agboola rédíò TV lẹ́ ń wọlé síbẹ̀ ṣe ń wọlé yẹn. Baltimore la fi kalẹ̀ sí o, Baltimore ní Maryland ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ Ọládé ọ̀rọ̀ pọ̀ yín náà ni olóòtú ètò àyọkà. Bá ṣe máa ń gbọ́ra wa ní ọjọ́jọ́ Thursday, ní ọjọ́ Àlàmísì ní dédé aago 5. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ jẹ́ ká jọ parí àyọkà tìrọ̀lẹ́ òní. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mò ń kí yín o, ni mo rí gbogbo yín, gbogbo yín pátápátá ni mo kí. Ẹ jọ̀ọ́, àsìkò gbà wá lẹ́ni ni mi ò bá máa ka orúkọ níkọ̀ọ̀kan. Ẹ jọ̀ọ́, ẹ foríjì mi o, gbogbo yín ni mo kí. Mo appreciate yín o. Thanks for watching, thanks for coming. Ẹ ṣé, ẹ kú ìfẹ́. Ìdá kẹfà ó ní ilé ọba tó jó, ẹwà ló bù sí i. Orí bá ojú rí ṣe é, ìpínlẹ̀ rẹ̀ ni wọ́n pín sí láti sìnrú ìlú gẹ́gẹ́ bí àgùnbánirọ̀. Wọ́n sì tún pín sí ilé iṣẹ́ tí ó ń rí sí iṣẹ́ òde gẹ́gẹ́ bí onímọ̀ ẹ̀rọ. Ní ilé iṣẹ́ yìí ni ó ti pàdé Fọlákẹ́mi, tí òun náà jẹ́ àgùnbánirọ̀, tí ó sì jẹ́ ọmọ sẹ́nítọ̀ Babárìndé, olóṣèlú tó dáńtọ́ tí ń ṣojú agbègbè rẹ̀ ní olú ìlú orílẹ̀-èdè. Fọlámi àti Báyọ̀wá, tí àwọn méjèèjì náà sì rúùlù ní ìpínlẹ̀ wọn, ti gbọ́ nípa òòlù ẹlẹ́jẹ̀ tútù tí Ojúrí ṣẹ̀ṣẹ̀ ń fẹ́. Wọ́n sì wáá bá Ojúrí lálejò ní ilé ìjọba tí òun àti ọmọge náà ń gbé. Fọlákẹ́mi kò sí nílé, ó dé bá wọn ni. Báyọ̀wá kànlẹ̀kùn. "Àgọ́ onílé o." Ojúrí dáhùn láti inú ilé. "Àgọ́ yá o." Ó dìde láti wá ṣí ilẹ̀kùn fún àwọn tí ó ń kan ilẹ̀kùn. Bó ṣe ṣílẹ̀kùn tó rí àwọn ọ̀rẹ́ rẹ̀ ló ní, "Ẹ̀yin ọ̀rẹ́." Ó gbá wọn lọ́wọ́ mú. "Ẹ wọlé, ilé ní ilé yín o." Fọlámi ní, "Ẹ̀yin onímọ̀ ẹ̀rọ, ẹ kú ìgbádùn ní ilé iṣẹ́ ìjọba. Ṣé omi tóóró ń ta sí yín lẹ́nu?" Ó jókòó. Báyọ̀wá ní, "Bó tiẹ̀ ta sí wọn lẹ́nu, wọn ò ní sọ, ṣùgbọ́n àwa ti rí i lára wọn pé wọ́n ń gbádùn ilé iṣẹ́ ìjọba tí wọ́n wà. Kò dàbí àwa tí à mú ẹfun ní ìletò." Ojú rí ní, "Ẹ̀yin ọ̀rẹ́ mi, kò rí bẹ́ẹ̀ o.
Ibi tí orí bá dàyàn sí ni èèyàn gbọ́dọ̀ gbà kí Ọlọ́run sì fi ìbùkún sí i. N ò tiẹ̀ lérò pé wọ́n lè gbé mi sí ìpínlẹ̀ abínibí mi, kí a má ṣẹ̀ṣẹ̀ wá sọ pé wọ́n ó gbé mi sí ilé iṣẹ́ ìjọba tí ó tún jẹ́ iṣẹ́ tí mo lọ fún gangan. Iṣẹ́ Olúwa ni o, àwa má rídìí sí ni. Fọlámi ní àwa náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nínú oko tí wọ́n gbé wa sí láti lọ́ọ́ máa mú ẹfun. Àwa náà ń jẹ ẹran ìgbẹ́ tútù, a sì ń jẹ àwọn èso àti ohun ọ̀gbìn tí kò ju ọjọ́ kan lọ. A sì ń rí àwọn ọmọge àsìkò bí ẹ̀yin tí ẹ wà ní ìgboro. Ó bẹ̀rẹ̀ sí ní kọrin. Àwa ń jayé lóko bí àwọn ìjòyè ní o, à ń jayé lóko bí àwọn ìjòyè ní. Ọbẹ̀ ìsápá òun ẹran ìgbẹ́ lórí iyán tìrín lọ́fun. Àwa ń jayé lóko bí àwọn ìjòyè ní. Gbogbo wọn bá bú sẹ́rìn-ín. Ojú rí ní àmọ́ ṣá o, babalábúlé, bẹ́ẹ̀ kọ́ ni wọ́n ṣe ń kọ orin tó kọ yẹn. Fọlámi ní mo ṣáà gbìyànjú kárò sọmọdì káròdì má sọ kídìí ṣáà má ti gbófo ni. Báyọ̀wá ní bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi. Ó gba Fọlámi àti Báyọ̀wá mọ́ra. Ọ̀rẹ́ wa, ẹ̀gbọ́n, ọ̀jọ̀gbọ́n àgbà, òdòdó tí ẹjọ́ ń gbé nínú ilé yìí tí a rí pẹ̀lú yín lọ́jọ́ tí a pàdé níbi ilé ìfiniwọ̀sí àwa àgùnbánirọ̀ tí a lọ ọ̀hún ni a ní ká wá bá yín kí o. A dúpẹ́ pé Ọlọ́run ti gbọ́ àdúrà yín. A dúpẹ́ pé ẹṣin dá yín. A dúpẹ́ pé ẹṣin dá yín. Ẹ ò jẹ́ kí sùúrù ò tán yín. Ẹ tí ẹ tún ẹṣin náà gùn. Òdòdó tí ẹ wá já yìí ó gàhàyà. A fẹ́ mọ̀ dáadáa la ṣe wá o. Ojú rí ní. Irú àwàdà wo leléyìí? Òdòdó kò sí nínú ilé mi o, ìta ni wọ́n máa ń gbin òdòdó sí. Ẹ̀yin ọ̀rẹ́, ẹ lè lọ wo àwọn òdòdó tí wọ́n fi mú kí àyíká yìí dùn wò níta. Ó nawọ́ sí ìta, bóyá ẹ lè rí èyí tí ẹ fẹ́ mú nínú wọn. Fọlámi ní ẹ̀gbọ́n, ṣé ká la ọ̀rọ̀ mọ́lẹ̀ tán láàrin ajé ní múni pẹ̀kọ̀rọ̀ pàálà la sì ń ṣe ìfọ̀n. Bí yóò bá ṣe omi kó somi, bó sì máa ṣe ẹ̀jẹ̀ kí ó ṣe ẹ̀jẹ̀. Ọmọge ẹlẹ́jẹ̀ tí a rí pẹ̀lú yín lọ́jọ́ yẹn tí ń lọ́ mọ́ yín lọ́wọ́ ni à ń sọ̀rọ̀ bá. Bẹ́ẹ̀ ò tilẹ̀ sọ hàn wá lọ́jọ́ yẹn, àwa fẹ́ kí ẹ sọ bó ṣe jẹ́ fún wa báyìí. Ẹ pè é jáde kó wá kí wa. Ojú rí ni. Ta ni ó sọ fún yín pé ó ń gbé pẹ̀lú mi níbí? Báyọ̀wá wo gbogbo àyíká inú yàrá ìgbàlejò, ó rí àwọn ohun èlò obìnrin. Ohun tí ó ń ṣe òfófó pé obìnrin ń gbé pẹ̀lú yín níbí yìí wà yíká. Ó wà ní inú àyíká inú yàrá ìgbàlejò yìí. Ẹ̀yin náà mọ̀, yàtọ̀ sí yẹn, bí ẹ ṣe ń yọ́ sóni à ń yọ́ gbọ́ o. Ìròyìn ti kàn dé ọ̀dọ̀ wa kí a tó rí yín papọ̀ lọ́jọ́ yẹn pé ẹ ti rí egungun ìhà yín. Fọlámi ní ẹ wò ó, ẹ̀gbọ́n, ẹ má fi jújú bò wá lójú. Ẹ pé ìyàwó yín jáde kó wá kí àwa ọ̀rẹ́ ọkọ rẹ̀, àbí a ò tó ọ̀rẹ́ yín ṣe ni. Ojú rí rẹ́rìn músẹ́, ó ní òótọ́ ni, mo ti rí egungun ìhà mi tí ó sọnù, a sì jọ ń gbé báyìí ni. N ò sọ fún un pé ẹ̀ ń bọ̀. Àárọ̀ yìí ni mo ṣẹ̀ṣẹ̀ sọ fún un. Tiyín náà ló bá lọ sọ́jà láti gbọ́ oúnjẹ àdídùn dè yín, láì mọ̀ pé àárọ̀ yìí lẹ máa wá dípò ọ̀sán tí àwa méjèèjì fi ọkàn sí. Báyọ̀wá ní ọ̀rọ̀ tí ó bá gba sísọ láàárọ̀ a kì í fi sí ọ̀sán ni a fi ní ká máa bọ̀ báyìí.
Fọlámi ní bó ṣe jẹ́ lẹ́gbọ́n yẹn ẹ̀gbọ́n, tó bá ti yá kì í pẹ́ mọ́ la fi awo ọ̀rọ̀ náà ṣe. Ojúrí dìde, ó lọ gbé ọtí aládìídùn tí òyìnbó fún àwọn ọ̀rẹ́ rẹ̀, tí òyìnbó fún wá fún àwọn ọ̀rẹ́ rẹ̀. Mo fẹ́ kí ẹ máa fi èyí ṣe ara rindin kí Kẹ́mi tó ṣètò oúnjẹ tán tí ó bá ti ọjà dé. Báyọ̀wá gba ọtí àti ife méjì lọ́wọ́ Ojúrí. Mo mọ tiyín bẹ́ẹ̀ pé ẹ ò lè má ṣe wá lálejò pẹ̀lú ọtí tá a fẹ́ràn láti máa mu bí ẹ̀yin gan-an ò tí ì fi kan ẹnu yín. Ó bu ọtí náà sínú ife méjì, ó gbé ọ̀kan fún Fọlámi. Fọlámi mu ọtí díẹ̀. Ó ní, báwo lẹ ṣe pàdé ọmọge tó jọjú ní gbèsè yìí o, tó pọ́n láti orí dé èékánná ẹsẹ̀, tó dì síwájú dì sẹ́yìn bíi ọkọ̀ akẹ́rù? Gbogbo wọn bú sẹ́rìn-ín. Ojúrí ní, mo mọ tiẹ̀ bẹ́ẹ̀, ojú rẹ kì í rí kí ẹnu rẹ má sọ. Ilé-iṣẹ́ ìjọba kan náà ni a ti jọ ń ṣe àgùnbánirọ̀. Onímọ̀ ẹ̀rọ ni òun náà láti fásitì ti ìjọba àpapọ̀ ti ilẹ̀ yìí. Iṣẹ́ ṣáà máa ń pa wá pọ̀ ni ní gbogbo ìgbà láìsí ẹni tí ó là wá láàrin. Mo ṣáà rí i wípé ó máa ń fẹ́ tèmi, èmi náà dẹ̀ ń fẹ́ tirẹ̀. Ó máa ń fẹ́ tẹ́ mi lọ́rùn ní gbogbo ìgbà nígbà tí a bá ń ṣiṣẹ́, pàápàá nípa ti oúnjẹ. Ó máa ra nǹkan púpọ̀ fún mi. Ó ṣáà fẹ́ máa wà pẹ̀lú mi ní gbogbo ìgbà. Kódà òun gan-an ló dábàá pé kí a jọ máa gbé pọ̀ bí ó tilẹ̀ jẹ́ wípé ẹgbẹ́ ara ni ìyàrá wa wà. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ n ò mọ̀ bó ṣe ṣètò bí fíláàtì oníyàrá méjì yìí tí à ń gbé yìí ṣe bọ́ sí wa lọ́wọ́. Lẹ́yìn ọ̀rẹyìn ni mo tó mọ̀ pé ọmọbìnrin kan ṣoṣo tí ó la àwọn ọmọ mẹ́fà tí Sẹ́nitọ́ Kàkà bí ni. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó ti mú mi mọ àwọn òbí àti àwọn ẹ̀gbọ́n rẹ̀. Kódà ọ̀sẹ̀ kan ò lè kọjá kí Sẹ́nitọ́ Kàkà má pè mí lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Títí di bí a ṣe ń sọ̀rọ̀ yìí, n ò tí ì lanu láti sọ fún un pé mo fẹ́ fẹ́ ẹ. Fọlámi àti Báyọ̀wá ní ẹ̀ẹ́n. Ojúrí wo àwọn ọ̀rẹ́ rẹ̀ méjèèjì lójú. Bẹ́ẹ̀ ni, Fọlákẹ́mi kò lè fi mí sílẹ̀ fún wákàtí kan bí ó ń lọ rí àwọn ẹbí rẹ̀, pàápàá bàbá àti ìyá rẹ̀, yóò mú mi lọ. A sì máa ń jọ ń gbọ́ ọ̀rọ̀ tí wọ́n bá fẹ́ bá a sọ ni. Kódà àna àti ọmọ mi ni ìyá rẹ̀ ń pè mí. Ojoojúmọ́ ni bàbá rẹ̀ sì máa ń tẹ̀ mọ́ mi létí pé kí n má já ọmọ òun nítàn mọ́ o, nítorí ó ti gbà pé èmi ni ọkọ òun. Nígbà tí mo bi Fọlákẹ́mi, ó ní kò dìgbà tí mo bá la ẹnu pé mo fẹ́ràn òun kí òun tó mọ̀ pé mo fẹ́ràn òun àti pé òun náà fẹ́ràn mi. Ìwà wa méjèèjì sì fi hàn. Ojúrí tún rẹ́rìn músẹ́. Báyọ̀wá bọ Ojúrí lọ́wọ́, ó ní, ẹ̀gbọ́n, Ọlọ́run ti dùn yín nínú nígbẹ̀yìngbẹ̀yìn ilé ọba tó jó. Ẹwà ló bù sí i, yàtọ̀ sí Fọlákẹ́ tí ẹ ó máa ná owó fún, tí ó sì fi ìwà rẹ̀ ba ayé ara rẹ̀ jẹ́. Ọlọ́run wá fi Fọlákẹ́mi tí yóò máa ná owó fún yín, tí àwọn òbí rẹ̀ gan yóò tó bá yín wá iṣẹ́ gidi, tí wọ́n yóò sì máa kẹ́ yín bí ọkọ ọmọbìnrin kan ṣoṣo tí wọ́n bí. Ayé yín ti dá o ẹ̀gbọ́n, ẹ máa gbádùn bí èèrà inú ṣúgà. Fọlámi ní bó bá sì ti dára fún yín o ẹ̀gbọ́n, ẹ má gbàgbé àwa àbúrò yín o. Ojúrí rẹ́rìn músẹ́, ó ní ṣé àbúrò mi ni yín ni àbí ọ̀rẹ́ mi? Báyọ̀wá ní ẹ̀yin lẹ mọ̀ wá bí ọ̀rẹ́, ṣùgbọ́n àwa mọ̀ wípé àbúrò la jẹ́ sí yín. Igi mú jìnnà sórí. Àjọ ń kàwé pọ̀ ò sọ wípé kí ẹgbẹ́ má mọ ẹgbẹ́. Bí wọ́n ti ń sọ̀rọ̀ lọ́wọ́ ni Fọlákẹ́mi wọlé pẹ̀lú èròjà ọbẹ̀ tí ó lọ rà ní ọjà. Fọlákẹ́mi kúnlẹ̀ kí ọ̀rẹ́kùnrin rẹ̀ àti àwọn ọ̀rẹ́ tí ó bá wọn lálejò.
Ẹ̀yin ọ̀rẹ́ ọkọ mi, ẹ ti dé, ẹ káàbọ̀, ṣé dáadáa lẹ dé o? Fọlámi àti Báyọ̀wá tẹ̀ fún láti kí wọ́n ní àlàáfíà ni o, ìyàwó wa. Báyọ̀wá ní bí àwọn ẹ̀gbọ́n ṣe ròyìn yín gan-an la bá yín, Ọlọ́run yóò túbọ̀ máa pọ́n yín lé, ẹ̀gbọ́n wa ni yóò lòyìn gbó. Gbogbo wọn bú sẹ́rìn-ín. Fọlákẹ́ rawọ́ ẹ̀bẹ̀, ó ní àmì o, ẹ má bínú sí mi pé ó pẹ́ mi díẹ̀, àwọn ọlọ́jà yẹn ò tètè dé ni. Mo ní láti tẹsẹ̀ dúró dè wọ́n kí n bá lè ra ohun tí mò ń fẹ́ gan dípò ohun tí mo rí. Fọlámi ní ó dáa bẹ́ẹ̀. Fọlákẹ́mi kọjú sí ojú rí. Ọkọ mi, ṣé ẹ ti jẹun yín àbí ẹ̀yin àti àwọn ọ̀rẹ́ yín lẹ́jọ́ fẹ́ jẹ ni? Ojú rí ni rárá, èmi ti jẹun tán kí wọ́n ó tó dé. Ọtí ni mo ní kí wọ́n máa fi panu kí o tó ṣe oúnjẹ tán. Fọlákẹ́mi ti ọwọ́ bọ àpò tí ó gbé lọ́wọ́, ó kó gálà àti ẹ̀pà tí wọ́n rọ sínú ìgò jáde. Ẹ jọ̀ọ́ ẹ̀yin ọ̀rẹ́ ọkọ mi, ẹ má bínú, ẹ bá mi fi èyí rẹ òǹgbẹ pẹ̀lú ọtí tí ẹ mu. Ẹ má bínú sí mi, ẹ jẹ́ ń sáré lọ gbóúnjẹ fún yín. Ṣé ẹ fẹ́ràn iyán àbí kí n ṣe oúnjẹ mìíràn tí ẹ bá fẹ́? Bóyá kí ẹ sọ nǹkan tí ẹ bá fẹ́ fún mi. Báyọ̀wá àti Fọlámi ní iyán yẹn gan-an la fẹ́. Fọlámi ń kọrin, iyán ló ń jẹ, ọkà lóògùn, àìrí rárá là ń jẹ̀kọ, kẹ́nu má dilẹ̀ ní ti gúgúrú. Ó nawọ́ sí gálà àti ẹ̀pà tí wọ́n fi ń panu. Ó ní kẹ́nu má dilẹ̀ ní ti gúgúrú. Gbogbo wọn tún bú sẹ́rìn-ín. Fọlákẹ́mi rẹ́rìn-ín músẹ́. Ọ̀rẹ́ ọkọ mi yìí mọ orin kọ o, ohùn yín dùn. Fọlámi ní ẹ ṣeun jàre aya ẹ̀gbọ́n wa. Fọlákẹ́mi kọjú sí àwọn ọ̀rẹ́ ọkọ rẹ̀. Ẹ yọ̀ǹda fún mi kí n sáré lọ gbóúnjẹ fún yín. Ó kọjú sí ọ̀dọ̀ ọkọ rẹ̀. Ojú mi, mò ń bọ̀ o. Ó sáré wọnú ilé ìdáná lọ pẹ̀lú ẹrù oúnjẹ tí ó gbé wọlé. Ojúrí àti àwọn ọ̀rẹ́ rẹ̀ ń tàkùrọ̀sọ. Ẹ̀yin èèyàn mi, abẹ́ ẹ̀ rí bí ọkọ rẹ̀ ṣe ròyìn rẹ̀, bẹ́ẹ̀ náà làwọn ọ̀rẹ́ rẹ̀ bá obìnrin rere lọ́dẹ̀dẹ̀ ọkọ. Ẹ ní bí báyìí láti máa dánu dúró. Ṣé mo sọ fún yín pé orí méjì méjì la máa máa kà? Àti ka orí karùn-ún àti ẹ̀kẹfà tán lénìí. Tó bá tún di ọjọ́ mẹ́jọ, ẹ jẹ́ ká tún pàdé lórí ètò Àyọkà. Ọládé ọ̀rọ̀ pọ̀ yín náà ni o, ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín ní Dayọ̀ Agboola Radio TV, Baltimore la fi kalẹ̀ sí Baltimore. Mo sọ fún yín pé bóyá yín náà ní ẹ̀bùn tẹ́ ẹ fẹ́ káyé bá yín rí, bóyá yín náà nífẹ̀ẹ́ sí wa, bóyá yín náà fẹ́ gba time, ẹ fẹ́ gba air time, bóyá ẹ fẹ́ 30 minutes ni, ẹ fẹ́ 1 hour, ẹ kàn sí wa, ẹ kàn sí ọ̀gá iléeṣẹ́ wa, ẹ kàn sí arákùnrin àgbà wa, ọ̀gá wa pátápátá, Dayọ̀ Agboola gangan fúnra wọn. Ẹ kàn sí wọn, ẹ bá wọn ní gbólóhùn pọ̀. Àbẹ́yìn ní ìpolówó ọjà ni ẹ fẹ́ ká bá yín polówó ọjà yín, ẹ fẹ́ ká yé mọ̀ nǹkan tẹ̀ ń tà, ẹ kàn sí wa ní Dayọ̀ Agboola Radio TV, Baltimore la kalẹ̀ sí. Ibẹ̀ la gbé ń dàbí ẹ̀dùn tá à ń rọ̀ bí òwe. Mo máa sọ fún yín pé o, ojú tẹ́ fi ń wò mí ò mà ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Àwa la ó máa wá o, ẹ̀yin la ó dẹ̀ máa bá. Ẹ jẹ́ ká tún pàdé níjọ́ mẹ́jọ, kẹ́lẹ́mì má gbà á, ó dàbọ̀.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o. Ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lémi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lírí bá dà ń lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé.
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 Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Àgbọ̀lá Rédíò TV lẹ́ò tí màmá jẹ̀gbáládùn ètò.
Wọ́n rí wa, wọn wò wá tẹ́ńbẹ́lú. Bẹ́ẹ̀ lásán làjànà kú fojú iṣẹ́ wọ̀bọ̀ ṣọ̀bọ̀ kúkú tọrọ jẹ. Àgùdà ò jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì o, iṣẹ́ ọwọ́ wa làwa jẹ.